Ìyá mi.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ṣé ẹ rí ìyá mi? Ṣé bá ṣe wo òwe rẹ̀ ìyá yìí? Ọ̀rẹ́ yìí bí mo ṣe wà yìí.
Ìgè, sọ́ra díẹ̀díẹ̀ o. Ìtọ́ ara rẹ bá kán sí mi láti fojú rẹ ní òní dá o. Mo lè tún ọ dá ju bó tún ṣe wà yìí lọ o. Sọ́mọ yọ mi lẹ́nu. Ṣé ọjọ́ tí mo dá fún ọ ti pé ni? Ọjọ́ mélòó mo dá ná?
Ọjọ́ jẹjẹ. Ẹ yẹ pé ọjọ́ mẹ́ta mẹ́ta lọ́nà mẹ́ta.
Mẹ́ta mẹ́ta ọ̀nà mélòó la ti wá lò?
Ní ojú yìí pé ẹ̀ka ọjọ́ òpin yìí. Èmi máa yọ̀ wá ìṣeré yìí.
Àbẹ́ ẹ̀ máa wò kì. Ọmọ àlè ló pè mí. Ọmọ kò lè.